Nuhu ní sinmi pé ẹyẹ báyìí lànàbí Nuhu lò ó dà, ẹ lọ sínú tànàbí Nuhu yẹn.
ولقد أرسلنا نوحا إلى قومه.
Ọlọ́run sọ wípé àwọn ará nàbí Nuhu arán sáwọn ìjọ rẹ̀.
فلبث فيهم ألف سنة إلا 50 عاما.
Alfasanatin Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́ alfasanatin illa khamsina aman, wọn lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́ yé.
فلبث فيهم ألف سنة إلا 50 عاما.
Àti àwọn èèyàn tú alfasanatin illa khamsina aman, bàtàwọn èèyàn tú wọ́n ni Ànábì Nuhu ọjọ́ orí rẹ̀ 950 years. Ẹ̀kọ́kọ́ rọ́ǹkì Ànábì Nuhu ọjọ́ orí ẹ̀kọ́ ní 950 years. Bàbá Mùdírù sì sọ pé Ànábì Nuhu ìpé ayà tọ́lọ́wọ́ bá sọ pé fàlábì tọ́lọ́wọ́ sọ pé alfasanatin illa khamsina aman, bàbá Mùdírù sọ pé kò rí bẹ́ẹ̀. Nígbà yẹn Ànábì Nuhu 1000 years ni. Falabisa fi qawmihi alfasanatin illa khamsina aman, ẹ̀rí tú bàtọ́lọ́wọ́ gbé Ànábì Nuhu dìde, Ànábì Nuhu Ọlọ́run gbé dìde ní ọmọdún 50 years lọ́wọ́ bá gbé dìde. Lẹ́yìn 50 years yẹn, Ànábì Nuhu ẹsẹ̀ wá lò 950 years láàrin àwọn ọjọ́ rẹ̀. Lọ́lọ́dọ̀ pé falabisa fi qawmihi alfasanatin
إلا 50 عاما.
Àwọn tí wọ́n tú alfasanatin illa khamsina aman, àwọn tún tún pé 950 years ní pé 1000, àwáyọ káwá ká yọ 50 mbẹ́. Ẹ̀gbọ́, 1000 káwá ní ká yọ 50 mbẹ́. A ti mọ̀ pé àmù ọdún tó bá dá ní sánà, ọdún tí ó bá dá ní. Àmọ́ Ànábì Nuhu, Ọlọ́run bá gbé dìde ní ọmọ ọdún 50 years. Lẹ́yìn ìgbà náà tọ́lọ́run ti sẹ́lójì sẹ́, Ọlọ́run wá ní kó mọ̀ pé wọ́n fún 950 years pé fasana ó lo 1000 illa khamsina aman. Àwa yọ 50 years èyí tó já sí pé kò fi pè wọ́n yẹn rárá, òun lá yọ kúrò ń bẹ̀ tí ó mọ̀ fi kú 950 years. Kò lè pé bàtí kò lè pé bóyá 950 years yẹn ẹ ó kẹsàrí bẹ̀rẹ̀ dáwà. Ànábì Nuhu ju 950 years lọ. Kódà Ànábì Nuhu tó ju 1000 kìíní kan lọ, ó ẹ̀mí rẹ̀ gùn gan. Torí bàbá fẹ́ sọ pa ìtàn, bàbá Sheikh Adam Abdullahi lórí wọ́n kọ́ wa ní àwọn al-masadiru tarikhiyya, àwọn al-manabi'u tarikhiyya. Akẹ́wò àwọn tó ń dá sọ̀rọ̀ Ànábì Nuhu, kí ló mọ́nú Ànábì Nuhu, kí ló mọ́nú tàn? Ẹ Ọlọ́run ti lo ìtọ́lọ́run bá lò ní ẹni bá ti sọ pé ẹni bá ti yọ̀rọ̀ Ọlọ́run bá padà yóò wọ náà. Eléyìí ẹ̀ dá kankan mọ́. Ìmọ̀ kẹnu kọjá gbogbo tẹ́ ń sọ yìí, ìmọ̀ kẹnu kọjá gbogbo tẹ́ ń sọ yìí. A ní al-manba'u al-usturi. Al-manba'u al-usturi ó lè jẹ́ shafahiyan àbí kó jẹ́ kitabiyan. A ní al-manba'u ad-dini as-sama'i àbí as-sama'i náà, al-manba'u ad-dini as-sama'i, bí wọ́n bá ṣe kára sọ́nù tíra àwọn asùkọ̀ kọ̀báyé Yorùbá wal-qabail al-mujawira láàfin Nàìjíríà. A ní báwọn ayàtúwá ní al-manba'u at-tatawwuri aw al-manba'u at-tarikhi. Al-manba'u ad-dini as-samawi, ibẹ̀ ni tán Ànábì Nuhu bọ́ sí.
ألف سنة إلا 50 عاما.
Falabisa fi Ànábì Nuhu wá lò alfasanatin, Ànábì Nuhu lò 1000 illa khamsina.
إلا 50 عاما.
Àwa yọ khamsina, ayọ̀ kún 1000 yẹn, yóò máa kú 950 years. Ìtumọ̀ yẹ pé Ànábì Nuhu tún lọ ọdún 1, ọdún 2, ọdún 3, ọdún 4 tó fi di 50 years. Lẹ́yìn 50 years yẹn, Ọlọ́run wá gbé dìde. Ọlọ́run wá yọ 50 ń pé gbogbo 50 yẹn kò tí fi jíṣẹ́ fáwọn Ọlọ́run. Ọlọ́run kan yọ kúrò bẹ́ẹ̀. Ọlọ́run wá ní rihla rẹ̀ wá bẹ̀rẹ̀ látòrí 15, 51, 52 tó fi wá dé 1000. 1000 yẹn lọ́wọ́ wá kà tí wọ́n fi já sí pé wọ́n fi bọ́ sí 950. Kó jẹ́ pé 950 l'Ànábì Nuhu lò. Ẹ máa ká sọ pé wọ́n
ولقد أرسلنا نوحا إلى قومه.
Ọlọ́run bá rán Ànábì Nuhu sáwọn ọjọ́ rẹ̀.
فلبث فيهم ألف سنة إلا 50 عاما.
Khamsina aman ní Ọlọ́run bá gbé Ànábì Nuhu dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́. Falabitha fi qawmihi alfa sanatin. Tábà fi 950 years ń kúrò mẹ́jọ 1000 nígbà yẹn, Ànábì Nuhu tún pé 1000. Ọlọ́run wá kàrà yọ khamsina gbà tí kò ti bẹ̀rẹ̀ sẹ́yìn lọ́lọ́run yọ, kò sí pé inú ẹ̀ lẹ́ẹ̀kan tù àwọn gẹ́gẹ́ ni wọ́n gẹ́tì túmọ̀ rẹ̀. Ẹ máa káyà yẹn sọ.
فأخذهم الطوفان وهم.